Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
I'm tired. Àwọn máa sọ pé àwọn olówó rẹwà jẹ, whereas kí ló tọ̀ ní rẹwà jẹ. Ẹ ń block eléyìí tiẹ̀. Ṣe rí ìwọ tó bá ti tẹ̀tẹ̀ kú tẹ̀mí máa ń block ẹ tó bá, if you write something that tí mo rí pé ọpọlọ ẹ ò gbádùn. So if you have negative vibe, mo máa ń tì í lọ síbi tẹ́ belong sí. I deal with people that have positive vibe. Now let's listen to Iya Cassette on Bobrisky.
Best dressed female, the best female dresser award tí Bobrisky gbà, tí àwọn èèyàn dẹ̀, àmì tí Bobrisky win, táwọn èèyàn dẹ̀ sọ̀rọ̀ lé lórí pé kò yẹ kí Bobrisky win ẹ̀. Why will Bobrisky be the person to win best female dresser award? Ṣẹ́rí tí àwọn èèyàn bá sọ̀rọ̀ lórí Facebook yìí, tí wọ́n pe àkíyèsí yín sí nǹkan tó ń go on lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, lórí bí àwọn èèyàn ṣe ń ba ìjẹ́nìyàn Yorùbá jẹ́, bí wọ́n ṣe ń ba ìran Yorùbá jẹ́, táwọn èèyàn bá ń sọ, tí ẹ̀yin kan máa jáde táwọn sọ pé èèyàn ń jowú, èèyàn ń jowú ẹni tí èèyàn sọ̀rọ̀, tí èèyàn pàkíyèsí yín lé yẹn. Ṣẹ́rí, ẹ máa pariwo jù báyìí lọ, ẹ máa pariwo jù yìí lọ. Wá, kí ló dé tẹ̀ ń pariwo pé Bobrisky win ní kíní, pé kò yẹ kó win ní?
Ah.
Ẹ̀yin kọ́ ni ẹ fún Bobrisky ní that power, I mean that belief wípé èèyàn ni Bobrisky. Ẹ̀ ń pariwo wípé Bobrisky ọ pé kò yẹ kó fún ní best dresser kìíní kan award, but ẹ̀yin ò mẹ́pẹ́ yín lẹ prompt Bobrisky tó fi di nǹkan tó di yìí. Ẹ mẹ́pẹ́ yín lẹ encourage ẹ̀ tóun náà ṣe wá ń ṣe bíi pé òun dájú every female ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Áfíríkà kan lọ. Ẹ mẹ́pẹ́ yín lẹ prompt, ẹ̀yin lẹ kí lẹ́yìn ni. Bobrisky adé party, ó gbé ẹpọ̀n sínú pátá, àwa dé party, ẹ̀yìn àwa máa gbé gẹ̀gẹ̀ bíi pé ẹ ti rí Ọlọ́run yín, ẹ ti rí saviour yín. Now wọ́n wá ń sọ pé life yín ò matter, life that female life kò matter mọ́. Àwọn adófùrọ̀ nísìnyí ni wọ́n fẹ́ sọ di nǹkan mi. Àwọn ò wà against adófùrọ̀. Àwa ò wà against adófùrọ̀ because fùrọ̀ tiwa kọ́ ni wọ́n ń dó, but wá, kí ló dé tẹ̀yìn wá pariwo ń sìn pé Bobrisky o, ó win ní award tó yẹ kóbìnrin win, tó dẹ̀ pé ẹ̀yin gangan tí ẹ wá pariwo ń sìn, ẹ ti fún Bobrisky ní belief yẹn, ní mindset yẹn, kó bá kó máa rí yín bí ẹ̀gbin, kó máa rí yín pé if you are not a adófùrọ̀, if you are not a cross dresser, o ò sí ilé ayé mọ́. Ẹ̀yin ò mọ̀ wípé programming ó ń lọ lọ́wọ́ báyìí. Programming ń lọ láti bà that femalehood, láti bà femalehood, láti bàjẹ́ ní orílẹ̀ àgbáyé. Ẹ mọ̀ pé programming lọ ni Bobrisky máa wọ party, instead ẹ máa snob ẹ, instead tí ò tiẹ̀ ní síyàn tó máa fún ní oúnjẹ party, tí ò ní síyàn tó máa fún ní omi lásán mu ní party, ẹ̀yin á máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bíi pé nǹkan gidi lẹ̀ ń ṣe. Náà ẹ̀ ń sunkún, ẹ̀ ń sunkún pé why would Bobrisky win?
Ẹ ṣe, ẹ jẹ́ kí n kín Madam Ọbàtálá lẹ́yìn lórí show wọn tí mo rí. N tó jẹ́ ń gbé show yìí ni pé ọ̀rọ̀ tí Madam Ọbàtálá sọ, wọ́n rí sọ o. Mi ò fi gbè wọ́n lẹ́yìn lọ títí tàbí pé bóyá mo fi sọ. Wọ́n rí ọ̀rọ̀ yẹn sọ gan tí ì ṣe kékeré. Tí n bá wà, tí n bá ní kí n gbè wọ́n lẹ́yìn, mo lè wà lórí program yẹn, ẹ ti understand? But lórí èyí tán sọ yìí, òdodo ọ̀rọ̀ ní ẹ jẹ́ agbámú.
Ṣe rí ọ̀rọ̀ tí madam sọ yìí? Ẹ jẹ́ kí n kí wọn lẹ́yìn, kí n rán gbogbo wa létí. Lóòótọ́, a lè blog wọn, a lè fi nǹkan wé wọn pátápátá. Ní ìsìn ni wọ́n máa tó mọ̀ lọ́rùn ntí àwọn film industry tán kọ́ọ̀sì ní Nàìjíríà. Gbogbo wọn ni o, ó dórí ẹni tí ò sí láàrin wọn. Ó yá, ariwo tán pátá tí wọ́n pa jáde lórí ọ̀rọ̀ yìí, ṣé ẹ mọ̀ pé ó ti ṣẹlẹ̀ lórí Alájà Lizzy náà rí, tá a fariwo àlùfùlání ta, àbí bẹ́ẹ̀ kọ́? Tá a gbójú Lizzy nígbà yẹn, a mọ̀ sọ̀rọ̀ sí gan nígbà yẹn, tó invite Bobrisky, bíbò lẹ ṣe ń pè é, tó gbé wá síbi oyè kọ́lọ́n foríjìn bàbá wa láàfin. Mẹ́bà àfáà kan ló ń ṣàdúrà níbẹ̀ tó fún ní cheque. Wọ́n ní fake check ni, wọ́n ní kò fáwọn lówó, ṣùgbọ́n fake check ni. Agbọ́ yẹn, ìyẹn lọ bẹ́ẹ̀. Ǹjẹ́ tó bá yẹ pé láti ìgbà yẹn tí gbogbo wa ti dìde tá a ṣe bẹ́ẹ̀, ṣe mọ̀ pé ti yọ láwùjọ rádaràda tó ń ṣe yẹn? Kódà àfa Paris gbé kinní yẹn tó dẹ̀ go viral títí àfa Paris sọ pé à wọ́n tún sọ̀rọ̀ bí ẹni tó woṣẹ́ fún un wípé nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí, but àgbàdua ikú fún o, ẹ ti understand, ó lè ronú pìwàdà. Ṣé ẹ mọ̀ pé ẹ ti fẹ́ dá society ńlá lẹ̀ báyìí? Bẹ́ẹ̀ náà ni Fúnkẹ́ Akíndélé, òun náà ń ṣe kinní wọn tí wọ́n award. Ṣé bí Bobrisky wá bẹ́ẹ̀, ó wá bẹ́ẹ̀, ó ní wọ́n kó òun jẹ ni, wọ́n kó òun jẹ lọ́tún lọ́sì. Àmọ́ pariwo ń gbà yẹn náà títí títí títí. Ẹ arábìnrin náà tó náà lọ sí Mọ́kà tó fẹ́ mùsùlùmí, mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ń pe orúkọ lady yẹn mọ́. Òun náà award kìíní ẹ̀. Ṣe bí Bobrisky wá bẹ́ẹ̀, a ò pariwo ní gbogbo time yẹn, a nìkan lè so ní ìsìn tí Bobrisky bó ti gbà award nísìn, tó bá dá tiẹ̀ sílẹ̀, àwọn ọ̀ràn rẹ̀ náà ni ó wà. Àwọn ẹni tó ń ṣiṣẹ́ gay yẹn náà máa wá. Tán bá wá wá, ṣé ẹ̀yin tó wá sọ́dọ̀ tí ń ṣe ẹ̀ ní lọ? Gbogbo ariwo tá a pa lónìí, àti ti ìgbà Lizzy o, àti tìgbà Lizzy àti tèyí, tìgbà Lizzy yẹn tá a ti fi ariwo ta, tó bá yẹ pa àti jí ó wọlẹ̀ bẹ́ẹ̀ ni, tó sì ti lọ pààrọ̀ aṣọ lẹ́yìn ìyẹn, atúnráwọn àáfàá torí wọn ti dàrú, tó ponú, tó pọ̀dà, tí Bobrisky ń ṣòkú ìyá ẹ̀, tó wọ agbádá obìnrin wá bẹ́ẹ̀, tó sì jókòó, tó dẹ̀ ṣàdúrà fún, tí wọn ò ní ó yá o. Ní tí mo fi like àáfàá bàbá wa Muyideen Àjàdí Bello nù. Wọ́n sọ fún olórin kan pé káwọn tó lè sọ orúkọ ǹjọ́ Òṣùpá kọ́ ni lọ́dún náà, wọ́n láfi kó lọ fa irun orí rẹ̀ yẹn, torí àwọn ò mọ̀ sí kinní kan obìnrin náà ṣe bí àti yẹtí tó wọ̀ sétí, àfi kó yọ ọ́ káwọn tó sọ orúkọ ọmọ bí káwọn sì tó ṣe nǹkan kan fún níbẹ̀ ní bóyá àdúrà ni Ọlọ́run lóye. Arákùnrin olórin yẹn, mi ò rántí ìkànnù wọn mọ́ o, ọmọ yọ kí bàbá ó tó lè ṣe kinní yẹn fún un. Kí wàá ní ti Bobrisky tó wá ti joyè gídáńdò mọ́ wa lọ́wọ́ lẹ̀ Yorùbá ní ìsìn? Bobrisky tí wàá fẹ́, ó ti mú àṣà Yorùbá, ó ti pa mọ́lẹ̀. Ẹ mú oníbùbá, ẹ mú oníyùn lọ́rùn, ẹ mú àwọn alágbádá, ẹ mú àwọn oníkẹ̀ǹbẹ̀, ẹ mú àwọn onísálúbàtà, ẹ mú àwọn fìlà abetí ajá fún culture, ẹ mú tàwọn Yíbò fún culture, ẹ mú tàwọn Haúsá fún culture. Ẹ mú tó bá wá jẹ́ ti ilẹ̀ Yorùbá, gbogbo tí mo kà kalẹ̀, bùbá, ìró àti bùbá wà ń bẹ̀. Ó yá, sányán wà ń bẹ̀, aṣọ òfì wà ń bẹ̀ lóríṣiríṣiríṣi. Ẹ mú káti ẹ̀ lónítọ̀hún ò fáìn, ṣé báṣọ tó wọ̀ culture lẹ́pẹ́. Bobrisky wá lọ wọ gown, faralẹ̀lẹ̀, fàyàlẹ̀lẹ̀, fọmúlẹ̀lẹ̀, Ó gbé mú rọ́bà, ó gbé tì í, ẹ wá gbé award lé lọ́wọ́. Ẹ̀yin onítíátà, ẹ ti bayé jẹ́ o, ẹ ti bayé jẹ́ gidi. N tí ò da lẹ̀ ń promote nínú society yín. Bóyá àwọn ẹni tí ò da yẹn tán lọ rówó dọ̀tí tán ń gbé fún yín, tẹ́ ń gbé fún blogger tí yẹn náà mọ̀ ṣẹnu yáṣa yàṣa yáṣa yàṣa kiri lẹ́lẹ̀ lé àwọn ilẹ̀ Yorùbá tí wọ́n mọ̀ ṣe lé wọn lórí. Kí ló dé àjọra wa lójú ńlẹ̀ Yorùbá? Ṣé bẹ́ẹ̀ gbọ́ngbà tí Ìyábọ̀ Òjó náà máa sọ, ó lóun ò sí nínú industry Yorùbá mọ́, kí lòun fẹ́ fi ṣe? Ṣé kò jàre yín báyìí? Mo béèrè, ṣé kò jàre yín báyìí? Ǹjẹ́ ẹ rí Don Brisky àbí Bobrisky lẹ́ ń pè ní níbi party kan tí wọ́n ṣe tó jẹ́ pé àwọn olówó olówó tán wọ white délẹ̀? Ǹjẹ́ ẹ rí níbẹ̀? Kò mọ̀ lè wọ́bẹ̀, kò mọ̀ lè wọ́bẹ̀. Ńgbà tó jẹ́ pé gbogbo nǹkan ní lọ́ọ̀, kí wá lóde tó jẹ́ pé ẹ̀yin oní tíátà ìlú wa, ẹ wá fẹ́ sọ, ẹ fẹ́ sọ Yorùbá, ẹ fẹ́ tẹ̀rì? Ẹ wo báwọn ọmọ tí wọ́n láwọn fẹ́ gba ìlú àwọn tán dẹ̀ gbélu wọn lé wọn lọ́wọ́, tán wá ń sá, tán forúkọ Yorùbá sá kiri. Ẹ wo bá ṣe ń deport wọn, ẹ wo bá ṣe ń deport wọn. Wọ́n ti lórúkọ Haúsá, wọ́n ti lórúkọ Yorùbá. Kò dẹ̀ sí ìlú tán bá dé, wọ́n á kọ́ èdè yẹn ni ṣáá, wọ́n máa kọ́ èdè yẹn ni ṣáá, kán lè bá a fi ṣe jàǹbá. Wọn ò kọ́ láti lè fi ṣe nǹkan kan, láti lè fi ṣe jàǹbá ni, láti lè fi ṣìkà. Ẹ̀yin náà lẹ gbé wa lé wọn lọ́wọ́, ẹ̀yin lẹ gbé Yorùbá lé Yíbò lọ́wọ́. Mẹ́bẹ́ gbọ́ bí Sunday ṣe ń tutù kùtù kiri lẹ́lẹ̀ tí ní kán fi Nnamdi Kanu lẹ́lẹ̀ o, àwọn jọ ń ṣiṣẹ́ kan náà ní o, àwọn jọ ń ṣe gbá ni o. Ó yá, ní ìsìn wọ́n fẹ́ gbé Biafra wọn lé wọn lọ́wọ́. Wọ́n ṣe ń sáká. Kí ló dé? Kí ló dé tán fi ń sáká? Ẹ bá wa bí Sunday léèrè. Ṣé báwọn náà fẹ́ deport ní England yẹn, tán gbé gbogbo orúkọ Yorùbá tán gbé lórí, tán fẹ́ sá wọlé? Wọ́n dẹ̀ ń kígbe Biafra. Ìwọ náà tó ń kígbe Yorùbá Nation, ó sá wọ Germany, ó dúró. Ẹni wà nílùú tó náà fẹ́ pariwo, ẹ sọ̀rọ̀ ayín síjà. Ta lẹ̀ ń tàn? Tán bá dẹ̀ ń bá yín sòótọ́ ọ̀rọ̀, ẹni wọ́n ń attack rẹ o, wọ́n ń attack wọn. Ọ̀rọ̀ ló ń délẹ̀ nísìn. Ilẹ̀ Yorùbá yín ọ̀hún gan náà ń parun lọ́wọ́lọ́wọ́ yìí, làwọn celebrity ń parun lọ́wọ́lọ́wọ́ yìí, tán fẹ́ gbé fún Adófúrọ̀, tán fẹ́ gbé fún Adófúrọ̀. Ẹ rí i pé Don Brisky àbí Don Brisky lẹ́ ń pè ní, bí Bobrisky lẹ́ ń pè ní. Ńgbò bá yá ní ìsìn náà ní group gbogbo wọn yẹn tí apá àjọba ò ní ká wọn. Àwọn ọmọ yín gan pẹ̀lú. Ẹ mọ̀ wò, àwọn obìnrin náà wà á tún dá tiwọn lẹ̀lẹ̀ gẹ́gẹ́ bó ṣe gbòòrò nílùú èbó yìí tí wọn ò kápá ẹ̀.
Màmá ní Don
Bó bá wá yá, ẹ mọ̀ ní ọmọ yín ṣe bákan, ẹ mọ̀, ẹ má bu adé blog ẹ̀. Ẹni tó sọ wá di kinní la máa gbé papọ̀ tá a máa block wọn. Ó ti too late, àfi tí àtúnṣe bá wà. So a jẹ́ pé gbogbo àwọn ẹni tẹ́jọ́ ń ṣe tíátà yẹn, wọn ò mara mú. Táwa bá sì sọ ẹ là ń bú wọn ni, ẹ là ń yẹ̀yẹ́ wọn ni. Ṣó tán? Ṣó tán yín àbí ò tán yín? A ti mọ bí ẹ kù sí báyìí, a mọ bí ẹ wà báyìí. Àṣẹ kò súnwọ̀n, ẹ ń fi camouflage ní yín pátápátá. Fẹ́mi, ó ṣe tó jọ everybody lójú débi pé ní ó sì yẹ̀yẹ́ lẹ Yorùbá. Jagunjagun wo ló wá ṣe tí gbogbo èèyàn ṣùrùbù ẹ? Èmi ò lè rí ẹ bá wí o, torí ó lọ síbi tí gbogbo àwọn yòókù náà lóòótọ́ àti lódodo. Ìwọ náà sì ṣe tiẹ̀ nìyẹn. Tán bá ń pariwo, wọ́n kàn ń pariwo lásán ni, ẹ ti balẹ̀ Yorùbá jẹ́. Bẹ́ẹ̀ ni, ṣé rí tá a bá mú àwọn onífíìmù, ká mú Sunday Igboho, ká mú Gani Adams, ṣé ẹ rí àwọn mẹ́ta yìí? Àwọn mẹ́ta yìí, wọ́n ti paint ilẹ̀ Yorùbá ní ntí ò dáa. Ẹ jẹ́ kí cassette yóò go viral gidi.
Ó ti ń go viral.
Àwọn mẹ́ta yìí ti paint ilẹ̀ Yorùbá.
Ọ̀rọ̀ tárábìnrin yìí sọ, orí sọ náà. Mo ṣe wo show yẹn ni. Mo ní kí ní trend lèmi náà bá blog Fẹ́mi àti Bobrisky, mo blog ẹ̀ síta. Ṣé n tó gbé lórí àwọn obìnrin ilẹ̀ Yorùbá ni?
Màmá ní.
Àwọn ọkùnrin tó tiẹ̀ wà ń bẹ̀ ò ṣe gbé award yẹn fáwọn ọkùnrin tó wà ń bẹ̀ tán wọ, kódà ká tiẹ̀ wá léyìí tó wọṣọ Yíbò. Yes, culture ni culture máa jẹ́. We are all the same thing, àkàngbọ́ra wa yé ni. Ẹ òdodo sì ti ń fojú hàn ní ìsìn, kó lè kálukú ó gbà bíi tiẹ̀ lọ. Tán bá ilé gbé Biafra fún ní Biafra ní ìsìn, ká máa yí àwa tá a kù nílùú Nàìjíríà. Wọ́n tún ń sá kiri kẹ́ ẹ lè bá a mọ̀ pé wọ́n tàn wá, wọ́n pa àwọn èèyàn, wọ́n pa àwọn ẹni ẹlẹ́ni, wọ́n sọ wọ́n sí wàhálà. Ẹ̀yin fẹ́ gba Biafra, ẹ̀sìn ń sá. Ẹ̀wọ̀n ṣé bí mo ti send fídíò yẹn kiri tó ní kálukú ti rí. Wọ́n wá nígbà náà torí pé àwọn jẹ́ Ìgbò náà fi fẹ́ deport àwọn. Irọ́, wọ́n fẹ́ sá lọ ni, wọ́n sì ti fẹ́ fún wọn kán wálé, kán wá gba Biafra wọn tó bá jẹ́ lóòótọ́ ni. Wọn ò wálé náà. Samuel Ekpa náà ti gbé kinní sí lórí yẹn, wọ́n ti gbé wanted sí lórí fídíò yẹn, máa tẹ̀lé kinní yìí. Samuel Ekpa, wọ́n ti gbé wanted lé lórí.
Samuel Ekpa báyìí, màmá.
Ó yá, Sunday Igboho, àmọ́ gbọ́ nǹkan kan kẹ́ ẹ ní bò náà ṣe gbé wanted lé lórí. Mo béèrè àti wọ́ tó ń sọ̀rọ̀ fún Sunday níjọ́sí, Gbẹ̀dú Àgbàyà, ṣé bí wọ́n àti Samuel Palẹ̀ sọ pé ẹ fẹ́ lọ ṣe sit at home lẹ́kọ̀ọ́? Wọ́n ti gbé wanted lé lórí, ìjọba ti gbé wanted lé lórí, kódà ìjọba àlú wọn gan ti gbé wanted lé lórí. Kí Sunday wá gbà á lẹ́ẹ̀lẹ́ la fẹ́ nísìn. Kò mọ̀ jáde àbẹ́yìn Yorùbá Nation ẹ̀ ní sọ̀rọ̀ fún ni. Ọ̀gá yín ní kán sọ Nnamdi lẹ́ẹ̀lẹ́ ẹ láti gbóhùn sókè ni. Tó bá jẹ́ lóòótọ́ ni, ẹ̀yin ò lè burúkú yìí. Ẹ wo ẹni tí ó rà yóò san nínú èyí tó wà yìí. A ní gbà àyè òṣì yẹn fún yín mọ́. Ọkùnrin kan jáde, ó lẹ́gbọ̀n òun ò tí ì kú òun kó inú gbèsè tó jẹ, tó yẹ pé owó lò wọ́n ṣẹ̀ṣẹ̀ làwọn lójú ni. Mo gbọ́ nínú show tí woman yìí sọ, tí Sister Ọbàtálá sọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ làwọn lójú ni. Ó lówó òun lóṣooṣù, bó ṣe yọ lé wọn lọ́wọ́ nìyẹn nígbà yìí. Ẹ̀yin ò lè burúkú yìí, ẹ lówó lọ́wọ́, ẹ̀ náwó yín, ẹ láwọn ọmọ, ẹ fàwọn ọmọ yín sínú wèrè tẹ́ ẹ̀ ń ṣe. Ẹ wàá máa pariwo tẹ́ ẹ bá fẹ́ ṣe monetization ló gbogbo. Ẹ máa kọrin fún Sunday, ẹ máa rówó tiyín náà gbà.
Ṣé màmá ti dúró ni? Màmá ṣe rí grandma yìí máa ń pa mí lẹ́rìn. Bobrisky àbá lọ yẹ porúkọ Bobrisky náà. Báwo ni grandma ṣe porúkọ Bobrisky náà? Báwo lọ ṣe porúkọ? Ẹ wo grandma ò ní pa mí. Ọlọ́run mọ bí màmá yẹn ṣe pé Bobrisky. Grandma, oh my God, grandma gan wà lórí show yìí. Grandma, ẹ wo ọ̀rọ̀ grandma ti sùn mí. Tẹ bá kàn wò pé ọ̀rọ̀ show ń dùn yìí báyìí, tí grandma bá analyze, ó kàn máa kàn déédéé pa yín lẹ́rìn. Grandma wà lórí show wa. Grandma, ẹ kalẹ́ mà. Grandma, ká má parọ́, ṣe rí àwọn cases tẹ máa ń ṣe, tí èèyàn bá ń bínú pé èèyàn ti ẹ̀ ń bínú, ṣe ló dàbí kéèyàn tún play. Tí èèyàn bá ń bínú pé èèyàn ti ẹ̀ ń bínú, grandma, ṣe rí àwọn orúkọ tẹ máa ń pè àwọn èèyàn yẹn báyìí, tó tí DJ YK múlẹ̀ tó bá wọnú cassette yìí, màmá, tó bá kó àwọn DJ YK tẹ́ ẹ̀ múlẹ̀ nú. Mo bọ̀ náà, ẹ jẹ́ àtúgbọ́ náà, ẹ jẹ́ àtúgbọ́, mo bọ̀, ẹ jẹ́ àtúgbọ́.
Best dressed female, the best female dresser award tí Bobrisky gbà, tí àwọn èèyàn dẹ̀, àmì tí Bobrisky win, táwọn èèyàn dẹ̀ ń sọ̀rọ̀ lé lórí pé kò yẹ kí Bobrisky win ẹ̀.
Ẹ jẹ́ àtúgbọ́.
Why would Bobrisky be the person to win best female Dresser Award. Ṣẹ́rí tí àwọn èèyàn bá sọ̀rọ̀ lórí Facebook yìí, tí wọ́n ń pe àkíyèsí yín sí nǹkan tó ń go on lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, lórí bí àwọn èèyàn ṣe ń ba ìjẹ́nìyàn Yorùbá jẹ́, bí wọ́n ṣe ń ba ìran Yorùbá jẹ́, táwọn èèyàn bá ń sọ, tí ẹ̀yin kan máa jáde táwọn sọ pé èèyàn jowú, èèyàn jowú, ẹni tíyàn sọ̀rọ̀, tíyàn pàkíyèsí yín lé yẹn. Ṣẹ́rí, ẹ máa pariwo jù báyìí lọ.
Ẹ̀mí ló ṣe wà ẹ̀yin kan gbọ́.
Ẹ máa pariwo jù yìí lọ. Wá, kí ló dé tẹ̀ ń pariwo pé Bobrisky win ní kíní, pé kò yẹ kó win ní?
Grandma.
Ẹ̀yin kọ́ ni ẹ fún Bobrisky ní that power, I mean that belief wípé èèyàn ni Bobrisky.
Grandma.
Ẹ̀ ń pariwo wípé Bobrisky ọ pé kò yẹ kó fún ní best dresser kìíní kan award, but ẹ̀yin ò mẹ́pẹ́ yín lẹ prompt Bobrisky tó fi di nǹkan tó di yìí. Ẹ mẹ́pẹ́ yín lẹ encourage ẹ̀ tóun náà ṣe wá ń ṣe bíi pé òun dájú every female ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Áfíríkà gan lọ. Ẹ mẹ́pẹ́ yín lẹ prompt, ẹ̀yin lẹ kí lẹ́yìn ni. Bobrisky adé party, ó gbé ẹpọ̀n sínú pátá.
Alóyin lẹ́kùn.
Bàbá dé Party, ẹ̀yìn á wá máa gbé gẹ̀gẹ̀ bíi pé ẹ ti rí Ọlọ́run yín, ẹ ti rí saviour yín. Now wọ́n wá ń sọ pé life yín ò matter, life that female life kò matter mọ́. Àwọn adófùrọ̀ nísìnyí ni wọ́n fẹ́ sọ di nǹkan mi. Àwọn ò wà against adófùrọ̀, àwa ò wà against adófùrọ̀, because fùrọ̀ tiwa kọ́ ni wọ́n ń dó. But wá, kí ló dé tẹ̀yìn wá ń pariwo ń sìn pé Bobrisky o, ó win ní award tó yẹ kóbìnrin win, tó dẹ̀ pé ẹ̀yin gangan tí ẹ wá pariwo ń sìn, ẹ ti fún Bobrisky ní belief yẹn, ní mindset yẹn, kó bá kó máa rí yín bí ẹ̀gbin, kó máa rí yín pé if you are not a adófùrọ̀, if you are not a cross dresser, o ò sí ilé ayé mọ́.
Grandma la fẹ́ gbọ́.
Ẹ̀yin ò mọ̀ wípé programming ó ń lọ lọ́wọ́ báyìí.
Grandma.
Programming ń lọ láti bà that femalehood, láti bà femalehood, láti bàjẹ́ ní orílẹ̀ àgbáyé. Ẹ mọ̀ pé programming lọ.
Tí grandma la fẹ́ gbọ́.
Ní Bobrisky máa wọ party, instead ẹ máa snob ẹ, instead tí ò tiẹ̀ ní síyàn tó máa fún ní oúnjẹ party, tí ò ní síyàn tó máa fún ní omi lásán mu ní party, ẹ̀yin á máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bíi pé nǹkan gidi lẹ̀ ń ṣe.
Tó máa nà
Náà ẹ̀ ń sunkún, ẹ̀ ń sunkún pé why would Bobrisky win?
Ẹ ṣe, ẹ jẹ́ kí n kín Madam Ọbàtálá lẹ́yìn lórí show wọn tí mo rí n tó jẹ́ ń gbé show yìí ni pé ọ̀rọ̀ tí Madam Ọbàtálá sọ, wọ́n rí sọ o.
Grandma.
Mi ò fi gbè wọ́n lẹ́yìn lọ títí tàbí pé bóyá mo fi sọ. Wọ́n rí ọ̀rọ̀ yẹn sọ gan tí ì ṣe kékeré. Tí n bá ní kí n gbè wọ́n lẹ́yìn, mo lè wà lórí program yẹn, ẹ ti understand? But lórí èyí tán sọ yìí, òdodo ọ̀rọ̀ ní ẹ jẹ́ agbámú. Ṣe rí ọ̀rọ̀ tí madam sọ yìí, ẹ jẹ́ kí n kí wọn lẹ́yìn, kí n rán gbogbo wa létí. Lóòótọ́, a lè blog wọn, a lè fi nǹkan wé wọn pátápátá. Ní ìsìn ni wọ́n máa tó mọ̀ lọ́rùn ntí àwọn film industry tán kọ́ọ̀sì ní Nàìjíríà. Gbogbo wọn ni o, ó dórí ẹni tí ò sí láàrin wọn.
Someone said,
Ó yá, ariwo tán pátá tí
Ẹ jẹ́ kí n pause, grandma. Adejare said, people pay Bobrisky to attend their party. For what? Why will you pay Bobrisky to attend your party? Who is Bobrisky? We be. We help. Ṣé orí Bobrisky ló wà lórí ₦100 ni? Àbórí ẹ̀ ló wà lórí ₦20, ₦10, ₦5? Why will they pay Bobrisky to attend their party? Is Bobrisky Dangote or Otedola? Is Bobrisky Nigerian president or Bobrisky governor? So people pay Bobrisky to attend their party. Really? Wow, that's massive. Ẹ jẹ́ àwọn gbọ́ grandma lọ.
Wọ́n pa jáde lórí ọ̀rọ̀ yìí, ṣé ẹ mọ̀ pé ó ti ṣẹlẹ̀ lórí Alájà Lizzy náà rí? Tá a fariwo àlùfùlání ta, àbí bẹ́ẹ̀ kọ́? Tá a gbójú Lizzy nígbà yẹn, a mọ̀ sọ̀rọ̀ sí gan nígbà yẹn tó invite Bobrisky, bíbò lẹ ṣe ń pè é.
Grandma ti á di bọ́ǹbù. Grandma. Grandma kú di bọ́ǹbù. Grandma ti fàájà. Grandma, grandma, torí Ọlọ́run. Inú rọ mí.
Tó gbé wá síbi oyè kọ́lọ́n foríjìn bàbá wa láàfin. Mẹ́bà àfáà kan ló ń ṣàdúrà níbẹ̀ tó fún ní cheque. Wọ́n ní fake check ni, wọ́n ní kò fáwọn lówó, ṣùgbọ́n fake check ni. Agbọ́ yẹn, ìyẹn lọ bẹ́ẹ̀. Ǹjẹ́ tó bá yẹ pé láti ìgbà yẹn tí gbogbo wa ti dìde tá a ṣe bẹ́ẹ̀, ṣe mọ̀ pé ti yọ láwùjọ rádaràda tó ń ṣe yẹn? Kódà àfa Paris gbé kinní yẹn tó dẹ̀ go viral títí àfa Paris sọ pé à wọ́n tún sọ̀rọ̀ bí ẹni tó woṣẹ́ fún un wípé nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí, but àgbàdua ikú fún o, ẹ ti understand, ó lè ronú pìwàdà. Ṣé ẹ mọ̀ pé ẹ ti fẹ́ dá society ńlá lẹ̀ báyìí? Bẹ́ẹ̀ náà ni Fúnkẹ́ Akíndélé, òun náà ń ṣe kinní wọn tí wọ́n award. Ṣé bí Bobrisky wá bẹ́ẹ̀, ó wá bẹ́ẹ̀, ó ní wọ́n kó òun jẹ ni, wọ́n kó òun jẹ lọ́tún lọ́sì. Àmọ́ pariwo ń gbà yẹn náà títí títí títí. Ẹ arábìnrin náà tó náà lọ sí Mọ́kà tó fẹ́ mùsùlùmí, mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ń pe orúkọ lady yẹn mọ́. Òun náà award kìíní ẹ̀. Ṣe bí Bobrisky wá bẹ́ẹ̀, a ò pariwo ní gbogbo time yẹn, a nìkan lè so ní ìsìn tí Bobrisky bó ti gbà award nísìn, tó bá dá tiẹ̀ sílẹ̀, àwọn ọ̀ràn rẹ̀ náà ni ó wà á. Àwọn ẹni tó ń ṣiṣẹ́ gay yẹn náà máa wá. Tán bá wá wá, ṣé ẹ̀yin tó wá sọ́dọ̀ tí ń ṣe ẹ̀ ní lọ? Gbogbo ariwo tá a pa lónìí, àti ti ìgbà Lizzy o, àti ti ìgbà tìgbà Lizzy àti
Ẹ bá tẹ love and like. Ẹ jọ̀ọ́, ẹ bá tẹ love and like.
Tìgbà Lizzy yẹn tá a ti fi ariwo ta, tó bá yẹ pa àti jí ó wọlẹ̀ bẹ́ẹ̀ ni, tó sì ti lọ pààrọ̀ aṣọ lẹ́yìn ìyẹn, atúnráwọn àáfàá torí wọn ti dàrú, tó ponú, tó pọ̀dà, tí Bobrisky ṣòkú ìyá ẹ̀ tó wọ agbádá obìnrin wá bẹ́ẹ̀, tó sì jókòó, tó dẹ̀ ṣàdúrà fún tí wọn ò ní ó yá o. Ní tí mo fi like àáfàá bàbá wa Muyideen Àjàdí Bello nù. Wọ́n sọ fún olórin kan pé káwọn tó lè sọ orúkọ ǹjọ́ sùpà kọ́ ni lọ́dún náà, wọ́n láfi kó lọ fa irun orí rẹ̀ yẹn.
Ẹ jẹ́ bá love, love, love.
Torí àwọn ò mọ̀ sí kinní kan obìnrin náà ṣe bí àti yẹtí tó wọ̀ sétí, àfi kó yọ ọ́ káwọn tó sọ orúkọ ọmọ bí káwọn sì tó ṣe nǹkan kan fún níbẹ̀ ní bóyá àdúrà ni, Ọlọ́run ló yé. Arákùnrin olórin yẹn, mi ò rántí ìkànnù wọn mọ́ o, ọmọ yọ kí bàbá ó tó lè ṣe kinní yẹn fún un. Kí wàá ní ti Bobrisky tó wá ti joyè gídáńdò wọn wà lọ́wọ́ lẹ̀ Yorùbá ní ìsìn? Bobrisky tí wàá fẹ́, ó ti mú àṣà Yorùbá, ó ti pa mọ́lẹ̀. Ẹ mú oníbùbá, ẹ mú oníyùn lọ́rùn, ẹ mú àwọn alágbádá, ẹ mú àwọn oníkẹ̀ǹbẹ̀, ẹ mú àwọn onísálúbàtà, ẹ mú àwọn fìlà abetí ajá fún culture, ẹ mú tàwọn Yíbò fún culture, ẹ mú tàwọn Haúsá fún culture, ẹ mú Tó bá wá jẹ́ ti ilẹ̀ Yorùbá, gbogbo tí mo kà kalẹ̀, bùbá, ìró àti bùbá wà ń bẹ̀. Ó yá, sányán wà ń bẹ̀, aṣọ òfì wà ń bẹ̀ lóríṣiríṣiríṣi. Ẹ̀ẹ̀mú káti ẹ̀ lónítọ̀hún ò fáìn, ṣé báṣọ tó wọ̀ kọ́ńtọ̀ lẹ pè é?
Bẹ́ẹ̀ ni.
Bobrisky wá lọ wọ gáùn, faralẹ̀ẹ́lẹ̀, fàyàlẹ̀ẹ́lẹ̀, fọmúlẹ̀ẹ́lẹ̀, ó gbé mú rọ́bà, ó gbé tì í, ẹ wá gbé award lé lọ́wọ́.
Èwo tún ni mú rọ́bà?
Ẹ̀yin onítíátà, ẹ ti bayé jẹ́ o. Ẹ ti bayé jẹ́ gidi. N tí ò dalẹ̀ ń promote nínú society yín. Bóyá àwọn ẹni tí ò da yẹn tán lọ rówó dọ̀tí tán ń gbé fún yín, tẹ́ ń gbé fún blogger tí yẹn náà mọ ṣẹnu yáṣa yàṣa yáṣa yàṣa kiri lẹ́lẹ̀ lé àwọn ilẹ̀ Yorùbá tí wọ́n mọ̀ ṣe lé wọn lórí. Kí ló dé àjọra wa lójú ńlẹ̀ Yorùbá? Ṣé bẹ́ẹ̀ gbọ́ngbà tí Ìyábọ̀ Òjó náà máa sọ, ó lóun ò sí nínú industry Yorùbá mọ́, kí lòun fẹ́ fi ṣe? Ṣé kò jàre yín báyìí? Mo béèrè, ṣé kò jàre yín báyìí? Ǹjẹ́ ẹ rí Don Brisky àbí Bobrisky lẹ́ ń pè ní níbi party kan tí wọ́n ṣe tó jẹ́ pé àwọn olówó olówó tán wọ wá?
Màmá, ẹ dúró. Grandma tó tún ju ṣọ́ọ̀bù kan lẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní Don Brisky àbí Bobrisky. Grandma. Grandma, Bobrisky là ń pẹ́ látà. Àtúntò gbọ́ Don Brisky. Kọ́lọ̀ jẹ́ kí màmá pẹ́ fún wa. Grandma, okò àṣetánì méjì lẹ́jù bá Bobrisky. Ẹ ló dọ́ǹpù, ó tún bọ́ǹpù. Grandma ti finish dọ̀ǹpù àti Bobrisky. Inú rọ mí o.
Wọ white délẹ̀, ǹjẹ́ ẹ rí i níbẹ̀? Kò mọ̀ lè wọ́bẹ̀.
Grandma.
Kò mọ̀ lè wọ́bẹ̀.
Ẹ jẹ́ bá mi show love sí grandma.
Nígbà tó jẹ́ pé gbogbo nǹkan ní lọ́ọ̀, kí wá lóde tó jẹ́ pé ẹ̀yin oní tíátà ìlú wa ẹ wá fẹ́ sọ ẹ fẹ́ sọ Yorùbá ẹ fẹ́ tẹ̀lé.
Ẹ bá mi show love sí grandma. Grandma is here. Ẹ jọ̀ọ́, ẹ show love sí grandma. Grandma ló ń lo Ilmọ̀ Isa yẹn, ẹ lè follow wọn. Account grandma mo pin yẹn, àwọn ló ń lo Ilmọ̀ Isa ìyá kàsẹ́ẹ̀tì, account wọn nìyẹn, ẹ bá mi follow wọn. Grandma wọn lóríṣiríṣi àwọn bọ́ọ̀bù Don Brisky àti Bobrisky. Bobrisky tó bá táyé wá oníṣẹ́ àwọn arúgbó. Ẹ ṣé gbogbo ẹ tẹ́ bá mi show love and life fún grandma, ẹ ṣé, mo dúpẹ́. Grandma ni ẹ bá mi tún ṣe. Ah. Grandma, kí la fẹ́ tún ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe pé ẹ̀ náà ló dá bọ́ǹpù lórúkọ ẹ̀. Grandma, ṣe rí bọ́ǹbù àbí dọ́ǹbù yẹn, èèyàn náà lórúkọ ẹ̀, torí èèyàn ò lè máa jẹ́ orúkọ méjì àgbákò yẹn kó wùwà rẹ̀ láyé. Kéèyàn máa jẹ́ Don Brisky, Bobrisky, gbogbo ẹ̀ ló risky. Ọmọ rẹ̀ kan ò lè jẹ́ orúkọ bẹ́ẹ̀ yẹn. Inú rẹ̀.
Ẹ wo báwọn ọmọ tí wọ́n láwọn fẹ́ gba ìlú àwọn tán dẹ̀ gbélu wọn lé wọn lọ́tọ́ wá ń sá tán forúkọ Yorùbá sá kiri. Ẹ wo bá ṣe ń deport wọn. Ẹ wo bá ṣe ń deport wọn. Wọ́n ti lórúkọ Haúsá, wọ́n ti lórúkọ Yorùbá. Kò dẹ̀ sí ìlú tán bá dé, wọ́n á kọ́ èdè yẹn ni ṣáá.
Wọ́n máa kọ́ èdè yẹn ni ṣáá kán lè bá a fi ṣe jàǹbá. Wọn ò kọ́ láti lè fi ṣe nǹkan kan, láti lè fi ṣe jàǹbá ni, láti lè fi ṣìkà. Ẹ̀yin náà lẹ gbé wa lé wọn lọ́wọ́, ẹ̀yin lẹ gbé Yorùbá lé Yíbò lọ́wọ́. Mẹ́bẹ́ gbọ́ bí Sunday ṣe ń tutù kùtù kiri lẹ́lẹ̀ tí ní kán fi Nnamdi Kanu lẹ́lẹ̀ o, àwọn jọ ń ṣiṣẹ́ kan náà ní o, àwọn jọ ń ṣe gbá ni o. Ó yá, ní ìsìn wọ́n fẹ́ gbé Biafra wọn lé wọn lọ́wọ́. Wọ́n ṣe ń sáká. Kí ló dé? Kí ló dé tán fi ń sáká? Ẹ bá wa bí Sunday léèrè. Ṣé báwọn náà fẹ́ deport ní England yẹn, tán gbé gbogbo orúkọ Yorùbá tán gbé lórí, tán fẹ́ sá wọlé? Wọ́n dẹ̀ ń kígbe Biafra. Ìwọ náà tó ń kígbe Yorùbá Nation, ó sá wọ Germany, ó dúró. Ẹni wà nílùú tó náà fẹ́ pariwo, ẹ sọ̀rọ̀ ayín síjà.
Okay, goodbye.
Ta lẹ̀ ń tàn?
Prophet.
Tán bá dẹ̀ ń bá yín sòótọ́ ọ̀rọ̀, ẹni wọ́n ń attack rẹ o, wọ́n ń attack wọn. Ọ̀rọ̀ ló ń délẹ̀ yìí nísìn. Ilẹ̀ Yorùbá yàn gan náà ń parun lọ́wọ́lọ́wọ́ yìí, làwọn celebrity ń parun lọ́wọ́lọ́wọ́ yìí, tán fẹ́ gbé fún Adófúrọ̀, tán fẹ́ gbé fún Adófúrọ̀. Ẹ rí i pé Don Brisky àbí Don Brisky lẹ́ ń pè ní, bí Bobrisky lẹ́ ń pè ní. Ńgbò bá yá ní ìsìn náà ní group gbogbo wọn yẹn tí apá àjọba ò ní ká wọn.
Mama.
Àwọn ọmọ yín gan pẹ̀lú. Ẹ mọ̀ wò, àwọn obìnrin náà wàá tún dá tiwọn lẹ̀lẹ̀ gẹ́gẹ́ bó ṣe gbòòrò nílùú èbó yìí tí wọn ò kápá ẹ̀. Bó bá wá yá, ẹ mọ̀ ní ọmọ yín ṣe bákan, ẹ mọ̀, ẹ má bu.
Mama.
Adé.
Mama, ẹ jẹ́ kí n ṣàlàyé bí tẹ́ sọ yẹn pé tó bá yá, Bobrisky ó máa ní àwọn group tiẹ̀. Ó ti ní tẹ́lẹ̀. Lára ọmọ tí Bobrisky bí, òun ló bí James Brown, òun ló bí kan tó sọ pé ìyẹn lọ ya tattoo ẹ̀ sí ọwọ́ báyìí, but ìyẹn tẹ̀ tètè rí ká máa tiẹ̀ o, torí nígbà tó ya tattoo Bobrisky, ṣé apá ló yà sí ni àbí tán tí Bobrisky ṣe tó sọ pé òun fún wọn 1 million gbà yẹn àbí 500,000, tí ìyá bọ̀bọ̀ yẹn bọ́ta tó ní pé, "Mummy Bobrisky, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ repost ọmọ mi o, ẹ ṣé, ẹ fún ní gift ẹ, ó ti yà yín o, ẹni kọ́ yà yín, ọmọ mi ti yà yín o." Ẹ ti gbàgbé grandma. Ṣé 2 years ago kọ́ ni àbí last year kọ́ ni lọ́ní abẹ́rẹ́ tó fi ya tattoo Bobrisky sí yẹn ló ní HIV tí yẹn fi rí kú e tó fi gbẹ kú báyìí? Ẹ lára ẹ ní James Brown wà. Wọ́n dẹ̀ náà ni, according to news tí yẹn náà gbé jáde gbà lórí BBC, ó lóun lè HIV. Either true or bad, I don't know, or false, I don't know. So a lot of boys ló ti ń dìde in the form of pé Bobrisky ni role model wọn. Sọ̀rọ̀ mi yé yín? Ẹ̀ka lẹ́sà Mr Yusuf. Lórúkọ Bobrisky, gbogbo àwọn boys tó yẹ pé wọ́n máa ń ṣe yàmàyàmà yẹn, tó máa ń ṣe bí obìnrin, inú ilé ló ti máa ń ṣe tẹ́lẹ̀. Grandma, inú ilé ló ti máa ń ṣe tẹ́lẹ̀, wọn ò bí àwọn dakọ́ ṣe síta. But unfortunately, torí pé Bobrisky ṣe titi ẹ̀, gbogbo ayé mọ̀, àwọn celebrity ń bá jẹ, wọ́n bá mu. Ṣó ti yẹ yín, grandma? Celebrity ń bá Bobrisky jẹ́, ọba mu, wọ́n jọ ń lọ party. Ẹ máa rí Bobrisky ní party àwọn celebrities yẹn ńláńlá tó bá ń ṣèṣílé, wọ́n ṣe ìyàwó, wọ́n ṣe birthday ní tí Wasiu Ayinde máa wà. Ìgbà tí Bobrisky fẹ́ ṣe birthday, ṣe bọ́ Alhaji Wasiu Ayinde lọ́pẹ̀ náà, táwọn kan kàn dẹ́ mọ̀ ẹ́ pé kò yẹ kí Alhaji Wasiu Ayinde lọ, but unfortunately wọ́n lọ. So a lot of people ní Bobrisky tó mingle pẹ̀ kíní yẹn lásán pé ó ń ṣe bí obìnrin yẹn, ó fún connection gan-an. Wọ́n ṣe òfọ́tò ẹ̀ ìgbà tí Bobrisky ṣe bẹ̀rẹ̀, tó dàbí nǹkan tó fi ń ṣe nǹkan oṣù. Tẹ bá rí Bobrisky ìgbà tó ṣe bẹ̀rẹ̀, tí gbogbo yín bá rántí. Sọ̀rọ̀ mi yé yín? Tí gbogbo yín bá rántí, Bobrisky dàbí pad tí wọ́n fi ń ṣe nǹkan oṣù tó ẹ́ pọ̀ ti péjọ 3 ibi tẹ́ sọ́ọ̀sì kẹwàá padà lọ rí ẹ̀wọ̀n bóyá máa ń dúdú yẹn, ó ní yàmàyàmá ń gbà yẹn tó ẹ pé ó máa múra, ó máa ṣe ń jẹ́rí kọ èlì á kàn mú aṣọ bí àǹkárá báyìí. Ó dùn mí pé fọ́tò yẹn ò sí bíbà yìí mọ́, mi ìbá fi wọ̀nyí bí Bobrisky ṣe rí. But this celebrity push him up, they make him to connect. Ó ń rí, ó ń ṣe different influencers, wọ́n fún advert káàkiri káàkiri, ó ń ṣe advert fáwọn èèyàn, ó hàgẹ̀ gbogbo gbà yẹn tí Bobrisky ṣe bẹ̀rẹ̀. Grandma, Wọ́n máa fún Bobrisky bíi ₦2 million fún advert, bóyá ó fẹ́ bá wọn polówó cream ní o, ó fẹ́ bá wọn polówó aṣọ ní o, góòlù ní gbogbo ẹ̀ ní o. Tí ẹ bá fẹ́ kí Bobrisky bá yín polówó gold, màmá, wọ́n máa fún Bobrisky ní 18 karat, 22 karat gold bíi méjì mẹ́ta lọ́fẹ̀ẹ́. Ó dẹ̀ máa gbowó, kò ní bá àwọn èèyàn ṣe advertisement. Oríṣiríṣi àwọn event planner, caterer, àwọn tó ń taṣọ, tó ń ta oríṣiríṣi nǹkan, tó wà influencer lọ́ máa ń gbé ìpolówó fún Bobrisky tí kò dẹ̀ tún ní bá wọn ṣe. Á tún dúró, á tún fi gígùn wọn lójú pé kí ló fẹ́ ṣe. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n ṣe advertise lọ́dọ̀ Bobrisky. Kí ni kí ló fún Bobrisky ní connection? It's because our celebrities. The moment celebrity has started reposting Bobrisky, he gain more followers. Ṣé kan tí mo sọ yé wa? The moment táwọn celebrity and it's àwọn obìnrin celebrity yẹn, àwọn obìnrin celebrity yẹn ni àwọn ọkùnrin yẹn ò join wọn. It's those women in celebrity. Tẹ bá rí àwọn ní hip hop, tẹ bá wò wọn dáadáa, wọ́n gbélé wọn, ó ta ilé wọn ta gánga, ó jìnnà sí Bobrisky. Àwọn tó ń kọ hip hop yẹn àtàwọn tó ń ṣe English film náà, apart from Nollywood actress yìí tó wà controversial, obìnrin ìyá King àbí kí ló máa ń pè ìyẹn nìkan mo fẹ́ lè sọ pé nínú àwọn English ó súnmọ́ Bobrisky. Sọ̀rọ̀ mi yé yín? But gbogbo àwọn Yorùbá Nollywood industry, gbogbo wọn ló bá Bobrisky ṣètò lóbìnrin. Gbogbo wọn dẹ̀ lẹ́ máa rí party Bobrisky tó máa wé gèlè yàrá àtàwọn ìyá yẹn, gbogbo wọn ni. Ẹ lọ wo fídíò Bobrisky tó fi ṣe ìṣílé ìsọnù tó lòun ṣe ìṣílé ọdún ẹ̀ tó lò ṣe. Ẹ lọ gbogbo àwọn ìyá yẹn ń bẹ̀ tí gbogbo wọn ń ṣòwò yamayama. Màmá, gbogbo wọn ṣòwò yamayama. Tí Bobrisky bá ń ṣe àtẹnujẹ, gbogbo wọn ló máa kún bẹ́ẹ̀. Ordinary 1 million lásán ọkàn wá fún Bobrisky, gbogbo wọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dìdìgbòlugi, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n bẹ̀rẹ̀ sí ní sínwín. Ṣé wọn ti jẹ́ tó ju bẹ́ẹ̀ lọ lára Bobrisky ni? Ṣé wọn ti jẹ́ tó ju bẹ́ẹ̀ lọ lára Bobrisky ni? This is high time they are paying back to Bobrisky. Èlò dẹ̀ ló ti gbà? 1 million péré ló gbà. 1 million péré ló gbà, màmá. Tí Bobrisky ò bá kí náwó fún wọn party, wọn ò ní lọ máa ṣe special invitation box kọ́ lọ máa gbé fún Bobrisky náà. Ẹ ṣe gbọ́n ìgbà tí mo play sí ohun Sídí láàárọ̀ yìí, tí mo play ohun Sídí láàárọ̀ yìí, kí ni Sídí sọ? Gbogbo ilẹ̀ gbọ́ ohun Sídí náà. Kí n wò bóyá ó ṣì wà lórí fóònù yìí. Ah, mo ti delete ẹ̀, but màá wá jáde. Nevertheless, kò matter. Tí Sídí sọ̀rọ̀ láàárọ̀ yìí pé ah ah, ṣé wọ́n ti gbàgbé ni ipa àwọn celebrity náà ṣáà ló máa lọ invite, pé wọ́n máa ṣe special invitation box, pé tó bá ti rí Bobrisky party, wọn ò ní ṣe party. Sídí náà dẹ̀ sọ pé ìmí inú wọn gan, date tó yẹ kó ṣe party yẹn, tí Bobrisky ò bá ráyè, ó máa sún party ẹ̀. Mi ò rírò ẹ̀ láyé mi láì ṣe governor. Ká ní pé ó yẹ kí celebrity yẹn kó ṣe party on the 10, tí Bobrisky ò bá ráyè, tó bá ti wà fixed, ó máa torí Bobrisky, ó máa sún party yẹn on the 20 níjọ́ tí Bobrisky bá tó máa ráyè. Wọ́n máa ń tò fún Bobrisky ní invitation ni. Now, who is Bobrisky? Is Bobrisky more than what we think we thought on social media? No, let's reason now. Ṣé Bobrisky ṣó ju nǹkan táwa ń fojú wò lọ? Because ojú táwa fi wò Bobrisky lórí social media ipe ọkùnrin o, ó múra bí obìnrin o, ó dẹ̀ máa ń ṣe ṣèpẹ̀ṣẹ̀pẹ̀ yẹn, ó máa ń múra o, ó lóun ṣe pa o. Ojú táwa fi ń rò nìyẹn. Tó bá dẹ̀ béèrè lọ́wọ́ wa pé iṣẹ́ wo ni Bobrisky ṣe, èmi àti yín à lè sọ because kò tí ì dá company lẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Bobrisky ò tí ì dá company lẹ̀ tá a máa sọ pé, ah, Bobrisky is a CEO of Bobrisky company, is a CEO of oil and gas, is a CEO of motor and autos, is a CEO of home and properties, is a CEO of importer and exporter, is a CEO of music and films industry. We don't have any reason, anything to call Bobrisky rather than he's a social media fashionista, gẹ́yìn twẹ́ twẹ́ twẹ́, gbọ̀dígbọ̀dí, cookie cookie, show house show house, everything la lè sọ. But if our celebrity have not invited Bobrisky to their party, the party is no sweet. Now, Bobrisky is more than what we are talking about. These people eat and dine and wine and sleep with Bobrisky. Now, is there anything? Ibi téèyàn ti ń ṣe ló ti ń jẹ. I want you as a Nigerian citizen now, don't let all our celebrities use our brain.
Let us reason ourselves. Ìyá ló bí wa. Ilé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn gbogbo wa ti wá akọ́gbọ́n nílé ìyá wa tá a bá tiẹ̀ lọ sí school. Ọpọlọ wà, àìmọye tí ò lọ school tó gbọ́. Ẹ ṣebí èèyàn kan ní ex-president Nàìjíríà, Goodluck Ebele Jonathan, first lady ẹ̀ nígbà yẹn, ìyá yẹn ò gbọ́ English, but ìyá yẹn ó ní kínní ni máa yẹn fi ṣe first lady now. Ó rán àwọn tó kàwé ń bẹ̀, but ó ní pé wọ́n ò ní ọpọlọ yìí. Máa yẹn dẹ̀ choose that woman, Patient Egbere, sorry, Ebele, láti fi jẹ first lady, and the woman rule Nigeria. Now let's reason. Don't let all this our celebrity, because of the love we have for them, kọ́ dà wá lọ báyìí, kọ́ dà wá lọ báyìí. Ṣọ́rọ̀ mi yé yín? Our celebrity promoted Bobrisky. They eat, all these celebrities woman, not the men. All these our celebrity women, they eat, drink, dine and wine with Bobrisky. Àwọn nìkan ló mọ Bobrisky. Ah, ẹ lẹ́ẹ̀fà rí Bobrisky pẹ̀lú mi. Ǹjẹ́ ẹ ti rí Bobrisky pẹ̀lú mi rí? Ṣé mo ti rí Bobrisky pẹ̀lú ẹ̀yin rí? No, it's only this celebrity. And when you see Bobrisky in their party, he spend a lot of money. Bobrisky spend. Do you think this celebrity can invite me to their party? Wọ́n á wò pé mi what standard wọn. And you that you are commenting, can they invite you to their party? Even if you see them outside and you want to snap picture with them as their fans, ojú burúkú ló máa fi wẹ̀ ó tẹ̀lé ayé súnmọ́ wọn gan. Tí Bobrisky bá fẹ́ rìn láàrin Nàìjíríà, ẹ rá àwọn sójà àǹtí àti àwọn mopol àti army tó máa ń kó káàkiri ni full security. Bobrisky is a celebrity. Now, who celebrate Bobrisky to be a celebrity? Is this Nollywood actresses? Nollywood actresses. Now, àwọn tí jẹ́ lára Bobrisky nìyẹn. Kí ló tí Bobrisky ò lè jẹ́ lára wọn? Why are they crying? Ah, why don't cry? You see, it's too late to cry. You cannot eat your cake and have it alone. You cannot be eating from Bobrisky every time, and Bobrisky should not reap from where he sow. Bobrisky is so seed in Nollywood actresses' life. It's high time Bobrisky want to reap the fruit of his labor. Let him eat it. Please don't deny him on this one. A reason now. Ẹ kọ́kọ́ dẹ̀ Fẹ́mi ni. Ìṣọ́ṣọ̀ tó fún Fẹ́mi ló tẹ̀lé. Tí irú èmi sì mo lè wá bẹ̀ sí kí Fẹ́mi àná kí kódà kí Bobrisky má wà bẹ̀. Kí irú èmi wá wà bẹ̀. Ṣé fẹ́ wọ́n dá mi mọ̀ ni? Ṣé Fẹ́mi lè announce wípé mi ni winner of the organization? No. Ṣé tẹ̀yìn bá wà bẹ̀? Ṣé Fẹ́mi máa announce yín? No. Bobrisky dine and wine together with them. They eat together in the same table. Eh? Ẹ wo bae tí Bobrisky gbé dání ní party yẹn. Go and check the bae Bobrisky spend in that party. Ó tó léra wọn báyìí ni. Because he spent bae in the parties. Gbogbo àwọn celebrity tó wà ní party yẹn, gbogbo wọn pátá, costume la rí àrí tó gbé bae dání. Ó lè dẹ́ pé it's per bae lọ́ ṣe fún wọn ní award. Bobrisky, excuse me, possibility wà kó wà lórí, kí ló máa ń pè, kó wà lórí trade by barter, wípé mo máa ẹ ti invite mi, mo fẹ́ wá náwó ń bẹ̀ ni, kí ni máa gbà padà? Ìkọ́ tí mo sọ yé yín. Wọ́n invite Bobrisky kó wá náwó. Àwọn people yẹn náà tẹ̀lé rí ẹ, wọn kì í ṣe aláṣẹdànù. Ẹ kàn rí wọn ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń live fake life. Possibility wà kan tí pé Bobrisky afẹ́ kó gbé owó dání kó wá ná, a máa dá padà fún ẹ. Òun ló fi fún ní billboard yẹn, billboard 1 million tó ní wọ́n fún yẹn. Kódà ó tún lè wá jẹ́ òfé ègè gan lówó yẹn. Ẹ tó wá fẹ́ gbọ́ owó tó kọ sí yẹn within me and you, ó tún lè jẹ́ òfé ègè, kó jẹ́ contract ní láàrin ẹni yẹn àti Bobrisky, because àwọn people yìí, wọ́n kàn mú ẹ̀yin followers wọn àti ẹ̀yin lovers wọn, ẹ̀yin fans wọn, kẹ́ máa kọjú ìjà síra yín. Àwọn ló mọ bí tọ́jọ́ tì sí, àwọn ló mọ bí tọ́jọ́ sí ilé ẹ̀ sí. Ó lè jẹ́ òfégè ní pé, ah, ìwọ ló máa bọ̀ wá láṣìírí o, jẹ́ ká plan ká ṣe bẹ́ẹ̀ ni pé a fún ẹ o. Ok, ìwọ gba billboard, owó tó náà ẹ, a máa dá padà fún ẹ, kó lọ cash ẹ out, because àpò wa náà lówó wà ẹ ti get. Look at where we find ourselves today. Now wọ́n wá mú Fẹ́mi Adébáyọ̀ sí, ìyẹn ló forí ko Fẹ́mi tí ò mọ kankan náà. Eléyìí máa kọ́ Fẹ́mi Adébáyọ̀ lọ́gbọ́n. Run from all your women colleagues, Fẹ́mi Adébáyọ̀. Gbogbo àwọn colleagues yín obìnrin, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn adẹ́tẹ̀ ni tí ò lè fún wàrà.
Gásà wọn. Ẹ̀yin ọkùnrin dẹ̀ ní target wọn. Ẹ wà very very careful. À ń pariwo tóun lọ́ ti ní kọ́ competition, wọ́n ti ní kọ́ competition according to allege tí mo gbọ́ sí lórí show o. Ojoojúmọ́ máa sọ o, torí kókókó là ń rán fàdí tí o. Lórí show Sisi Quadri tí mo ṣe, tí mo sọ pé allege o, báyìí báyìí ni o, mi ò accuse ẹni yẹn, but due to pé ẹjalẹja ń jẹ sọ̀rọ̀ àwọn ẹlẹ́taanú lórí social media yìí, tọ́jọ́ pé àwọn blogger báyìí tájọ́ sọ̀rọ̀ tá à ní certificate of blogging, sọ̀rọ̀ mi yé yín, tí wọ́n cut video mi, tí wọ́n manipulate ẹ̀. Now information tó ń tẹ̀ mí lọ́wọ́, allege ní sí pé they have written petition or they are writing the petition that if I reach Nigeria in December, kọ́ gbé mi, kọ́kàn fi yẹ̀yẹ́ mi, kọ́ lọ fi ṣe gbá. Now what do you want to gain? What do you want to gain? Tẹ́ bá yín tẹ́ wà Nàìjíríà, ẹ máa sọ̀rọ̀ pé because ẹ wà Nàìjíríà, ẹ lè voice, ẹ ní voice, ẹ lè ṣe. Àwa ta tún ṣe, ẹ máa gbógun tiwa, kọ́ máa gbé wa, kọ́ máa tiwa mẹ́wọ̀n, ọ̀kẹ́ máa tẹ́sí ká máa wà Nàìjíríà mọ́. What do you want to gain from it? Ṣé Nàìjíríà wá jẹ́ ilé ikú ni? Ẹsẹ̀ Fúnkẹ́ Ògúnbí, if you am not saying what you wanted to hear, you can get out of my platform. You are not invited here. So gbogbo ẹ̀yin tí bá rí comment òṣì, I will block you. Èmi ò ráyè wèrè ń tèmi. Ìwọ tó bá mọ̀ pé nǹkan tí mò ń sọ kò dùn mọ́ ẹnu pọ̀ sókè ìrajà, platform pọ̀ dáadáa tí social media ṣí. You can go where you want to go and patronize them. Go and patronize them. Ṣé understand? Now, Prince Ade said you understand the game, and the major reason is to promote the movie, so people will go and watch it. No problem. If you want to promote the movie, people should watch it. Now, look at me now. Tell me about understand the game. A lot of people doesn't understand game. They only follow what is trending on social media. They don't have medulla oblongata to reason on their own that is this really true? Is this really real? Now, ọmọ á ní oró Fẹ́mi Adébáyọ̀ sínú. From there báyìí, Fẹ́mi Adébáyọ̀ ti dọ̀tá wọn. Kò sí nǹkan tí Fẹ́mi Adébáyọ̀ lè ṣe lójú wọn mọ́ ní dáadáa. Wọ́n dẹ̀ ti gbàgbé dáadáa tí Fẹ́mi Adébáyọ̀ ti ń ṣe bọ̀ láti ilẹ̀. Wá ẹ̀ta jẹ́ káwọn people yìí máa lò wá sí àwọn tí ò ṣẹ̀ wá. Nǹkan tèmi fẹ́ mú jáde nìyẹn. Why we allow these people with their shenanigans when they are enjoying with Bobrisky? They did not share it with us. Bí mo ṣe wà, has Bobrisky ever spray me money? No. Has Bobrisky ever spray you bae kó ná bae fún yín? No. Has Bobrisky ever did party, invited you guys? Ẹ bá mi sọ̀rọ̀, èèyàn mélòó nu yín tẹ́ ń comment, tẹ́ ń títorí ẹjọ́ òkú àṣetánì sí Fẹ́mi Adébáyọ̀? Èèyàn mélòó nu yín ní Bobrisky ti invite sí party ẹ̀? No. Bobrisky invited these people. They have Bobrisky number. They have his home address. They eat and dine together. Now, what is our business if they did not give them award, they give Bobrisky? Bobrisky is their friend. Àbí kí ọ̀rẹ́ ẹ̀ ṣoríire, kí wọn náà ṣoríire, oríire kan ọ̀rẹ́ ìwọ gọ́gọ́ lóríire kan. Bọ́ bá gbóríire fẹ́ best female of dressing fún Bobrisky, ọ̀rẹ́ ẹ̀ ní Bobrisky is a female too. Enjoy it together now. Now, why shouldn't be us? If we are fans of someone, don't let us be blind. Let's reason. Ọ̀rẹ́ wọn ní Bobrisky. Oríire dẹ̀ kan Bobrisky nìyẹn. Ṣáwọn òróró wo Bobrisky ni? Ẹ́ ṣé àwọn òró ire ro Bobrisky ni? Gbàtọ́ mọ̀ pé àwọn òró ire rò pé kọ́ fún láwọ́ọ̀dù, kọ́ fún ní 1 million, kí ló ń gbawó lọ́wọ́ ẹ̀ fún? Ṣètì ní ìsìnkú owó epo láyé ń bá ní láò wọn bá ní látẹ̀jẹ̀.